Igniting the good news on your screen.
Hallelujah. We bless the name of the Lord for this wonderful evening.
Hallelujah.
Here on Ignite TV, on your program, my program, our program, Family Matter. Today we have come again to enlighten and encourage us on a particular topic that is very, very important. There is no way we are going to talk about family that we will not mention this particular topic we want to start discussing today. And the topic says marriage and godly home, or godly marriage and home, or marriage and home. So we are going to discuss extensively on the godly marriage and the godly home. Today, I am not here in the studio alone. My name still remains Joke Adejimi, and I have here with me my mother in the Lord.
Péjú Àrántòkun.
Mommy, you are welcome, ma.
Thank you.
A fẹ́ ṣàlàyé ní kíkún lórí ohun tí à ń pè ní ìgbéyàwó àti ìdílé. Ìgbéyàwó àti ìdílé. Bí gbogbo wa ṣe mọ̀ pé Ọlọ́run nínú àánú rẹ̀ ó fún wa ní ẹ̀bùn yìí. Ẹ̀bùn oore ọ̀fẹ́ ni ó fi fún gbogbo wa pátá. Ó fẹ́ kí àwa náà ní ìrírí ìgbádùn, ìfarajì, ìfẹ́, síso èso nínú ayé àti ìbáṣepọ̀ nínú ayé yìí. Ó dá wa, ó dẹ̀ dá ìgbéyàwó ní ohun tí ó dára, àwòrán Kristi, ìfẹ́ Kristi àti ìfẹ́ Kristi sí gbogbo ènìyàn. So when we are talking about marriage, it's a precious gift that God has given to every one of us, a gracious gift from God. And God really wants us to experience the profound pleasure of commitment, love, fruitful marriage and relationship. So he created this marriage a beautiful one. And this is a true picture of the love of Christ to every creation. So lónìí, a fẹ́ ṣàlàyé ní kíkún lórí ẹ̀. Mọ́mì, tá a bá sọ nípa ìgbéyàwó àti ìdílé, kí ni ó túmọ̀ sí gangan? Kí ni ìgbéyàwó? Kí dẹ̀ ni ìdílé? A fẹ́ yẹ méjèèjì wò.
Ẹ ṣé, olóòtú. Ìgbéyàwó, tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, God is only God that has full meaning of marriage, because marriage is the ministry of God. Marriage is an arithmetic of God, and marriage, ó jẹ́ pé God started it.
Ọlọ́run ló bẹ̀rẹ̀ rẹ̀.
Ọlọ́run ló bẹ̀rẹ̀.
Ọ̀tẹ̀ṣáìsẹ̀.
So tá a bá ń sọ wípé marriage pé ó lè jẹ́, ó jẹ́ ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin tán ní ìfẹ́ ara wọn, tán sì ní ní ọkàn wọn pé wọ́n jọ fẹ́ rin ìrìn àjò ìgbésí ayé wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa marriage, kì í ṣe nípa láti bí ọmọ nìkan, ṣùgbọ́n àwọn ìrìn àjò kan tó tún so mọ́ tó tún pọ̀, torí pé ìdí tá a fi pè é ní arithmetic of God ni pé in marriage, one plus one is equal to one.
Tá a bá ro kan pọ̀ mọ́ ọ̀kan, ẹyọ kan ló jẹ́.
In marriage.
Nítorí pé ó jẹ́ ìṣirò Ọlọ́run.
That is it.
Ṣùgbọ́n tó wáyé pé ìṣirò tiwa, one plus one supposed to be two.
So that is why I said marriage is a mystery, pé nǹkan tó Àdìtú ni.
Àdìtú ni.
So Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run nìkan ló lè, it's only God that can give full definition of marriage.
Ṣé mà wọ́n ní Ọlọ́run nìkan ló yé o. Tá a bá ń sọ nípa ìgbéyàwó, Ọlọ́run nìkan ló lè fún wa ní ìtumọ̀ tó kún. Tí màmá mi dẹ̀ sọ nǹkan kan pé ó jẹ́ ìṣirò Ọlọ́run, so I was able to decode that. Ah, òótọ́ ni o, ìṣirò ni o, nítorí pé ọkọ á fi bàbá ẹ̀ sílẹ̀, ìyàwó á fi bàbá àtìyá sílẹ̀, ìyàwó náà á fi bàbá àtìyá sílẹ̀, wọ́n á wá parapọ̀. So àwọn á di ẹyọ kan.
Wọ́n á wá dẹyọ
So the two people that are coming from different home, different background, coming together to build a particular structure, wọ́n wá di ẹyọ kan. I really love that. Now, a ti sọ nípa ìgbéyàwó, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé mo Okay, before I come to that, kí ni à ń pè ní ilé?
Ilé.
Tí mo máa sọ pé marriage and home, ilé, bóyá torí mo fẹ́ kó yé àwọn èèyàn wa tó ń wò wá nílé. Ṣe mo tá bá ń sọ nípa ilé, a máa fi foundation lélẹ̀, à kọ́ bíríkì, à dẹ̀ gbé. But now, marriage, ilé, what are the kí ni what are the synonymous between the two? Kí ni tó fa ilé? Torí àtàbà sọ, everybody, every other person will term ilé to be a house tí a fi bíríkì kọ́, tá a fi sìmẹ́ǹtì lẹ̀pọ̀, tá a bò lórí.
Marriage and home, we cannot just jump into home like that, torí pé marriage, kó tó di pé a tiẹ̀ máa dé home, á ní àwọn ìgbésẹ̀ kan ká tó wọ inú marriage gan.
Mo kàn fẹ́ kẹ́ẹ̀kan yànnà náà ká tó kọ́kọ́ lọ sínú marriage yẹn pé kí ni à ń pè ní ilé?
Ilé.
Not all, only home. Now we have a house, then we have a godly home. Mo fẹ́ ká kọ́kọ́ yànnà náà ilé gangan mo fẹ́ ká kọ́kọ́ sọ.
Home. Òun ni, Home ni pé by the time tí marriage bá ti ṣẹlẹ̀, a ti fẹ́ build home nìyẹn. House ó yàtọ̀ sí home.
Home.
House ni wípé a lọ ralẹ̀, a fẹ́ ṣe foundation, a ra block, a ra cement, a ra pé bricklayer tó fẹ́ bá wa ṣiṣẹ́, contractors.
Ṣiṣẹ́.
That is house. But in home too, a máa nídìí láti ra ilẹ̀ ní home.
Ilẹ̀ náà ni ìgbéyàwó tẹ́ kọ́kọ́ sọ.
A gbọ́dọ̀ ra ilẹ̀. Yes. Then a máa nídìí foundation. Àwọn wo ló fẹ́ ṣiṣẹ́ níbẹ̀? Ta ni site engineer?
Ta ni architect?
Ta ni architect? So àwọn wo ni co-workers of that home?
Ẹ ṣé, mummy. So that is to tell us that it is this marriage of a thing that brought about this home we want to discuss today. Bí a ṣe ń kọ́ ilé nípa ti ara tí à ń gbé, bẹ́ẹ̀ náà ní ohun tí mummy ṣàlàyé náà la máa kọ́ ilé nípa ti ìgbéyàwó láti gbé. Wọ́n dẹ̀ ní ohun tí ilé tí a tún sọ nípa ẹ̀ yìí kì í ṣe just òun náà ní architect,
Ah, ó ní.
Ó ní engineer, site engineer, ó ní àwọn èròjà àtàwọn co-worker, àwọn alábàáṣiṣẹ́pọ̀ tó máa àtàwọn materials tá Yes, this now bring about my next question.
Ó ní láwọn materials a máa lò.
We are talking about marriage. A ti sọ pé arithmetic. Now, kí ni godly marriage really mean? Godly marriage has been discussed. Now, a godly marriage and a godly home. Now, ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé because a marriage is done in the church make it a godly marriage or a godly home? So mo fẹ́ kí ẹ bá wa yànnàná ẹ̀ báyìí.
Ẹ ṣe, olóòtú. Kéèyàn ṣe ìgbéyàwó nínú ilé ìjọsìn, ìyẹn ò ní kó jẹ́ ìgbéyàwó ti Ọlọ́run. Kéèyàn dẹ̀ ṣe ìgbéyàwó ní inú bóyá ní sitting room family, pé kéèyàn ṣègbéyàwó níbẹ̀, kò yẹ kó sọ pé ó jẹ́ ti Ọlọ́run. The only thing ni wípé before starting this journey of marriage, you need to involve God.
Involve
You need to seek the will of God.
Seeking the will of God.
Yes.
Involving God.
Yes, you have to involve God and seek the will of God.
Two things. Ah, there are two powerful things.
About the marriage.
That's all.
Yes.
Now, you want to establish a marriage.
Yes.
You first of all seek the will of God, then the involvement of this God also.
Of God. God. Yes.
Now, ẹ wá ń sọ fún mi nísìnyí pé the architect of that marriage is now God.
God.
Pé olùpilẹ̀ àbí olùayàwòrán ẹ̀, the person that ostracize marriage, òun náà ni Ọlọ́run.
Yes.
We bless God for that. Now, ẹ ti ṣàlàyé ní kíkún nítorí pé àṣègbéyàwó ní church, mọ́ṣáláṣí, kò túmọ̀ wípé ìgbéyàwó yẹn jẹ́ ti Ọlọ́run.
No.
Wípé a dẹ̀ ṣe ní pálọ̀ wa kò túmọ̀ pé ìgbéyàwó yẹn kì í ṣe ti Ọlọ́run, ṣùgbọ́n ó ní àwọn èròjà àti àwọn àmúyẹ. Mummy, now a godly marriage, kí wá ní àwọn attributes, àwọn characteristics of a godly marriage? Òun ló máa jẹ́ ká yànnàná pé ìgbéyàwó mi, bóyá mo ṣe nínú ilé ìjọsìn ni o, bóyá mo ṣe nínú pálọ̀ mi ni o, bóyá mo lọ sí ilé ìdájọ́ ni o, Ìgbéyàwó ti Ọlọ́run ni. What are the characteristics? What are the attributes?
The attributes tó wà níbẹ̀ ni wípé relationship. What I mean by relationship ni pé ta lẹni tá a jọ fẹ́ rin ìrìn àjò yẹn? Is it the person ta fi pé a jọ ní cordial relationship? Then ṣé ẹni tó jẹ́ pé ìbáṣepọ̀ wa ó jọgbà? Ṣé ẹni tó jẹ́ pé ìrìn àjò tá a jọ fẹ́ rìn yẹn, ṣé àwa méjèèjì, ṣé a jọ wà níwájú Ọlọ́run? Are we godly ourselves before we create godly home? Ṣé àwọn méjèèjì tó fẹ́ rìnrìn àjò yẹn, the two partners, are they godly?
Ṣé wọ́n ti ní ìgbàlà? Ṣé wọ́n ti ní ìrírí? Torí ẹ sọ pé ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ ní ni relation, that is rational relationship.
Rational. Yes.
Ìbáṣepọ̀ láàárín àwọn méjèèjì. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀, ní ọ̀nà tèmi, I says the act of sharing love, emotion, desire, empathy together, oneness of spirit and purpose, deep understanding of each other presence without fear, shame and guilt. So mummy ti kó tó pé a gbọ́dọ̀ mọ ara wa dáadáa, wa méjèèjì. So ẹni tí ò bá mọ ara wọn, kò ṣeé ṣe kán wà ní ìfẹ́ kan, kò ṣeé ṣe kán wà ní ìdàpọ̀ kan, kò ṣeé ṣe kán ní ẹ̀mí kan. So automatically now, relationship or rational, it must be a communal one. Ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó ó Dánmọ́rán.
Ó dán mọ́rán. Then are they compatible?
Ṣé wọ́n ẹ̀hẹ́n. So tá a bá sọ ọ́ ní ohun àmúyẹ àkọ́kọ́ tí a máa wò nínú ìgbéyàwó onígbàgbọ́, òun náà ni rational communal relationship. Wọ́n gbọ́dọ̀ jẹ́, àwọn méjèèjì gbọ́dọ̀ wà in unity, in oneness of spirit, láìsí ìtìjú, láìsí ìbẹ̀rù. Oh mommy, this is very very lovely, torí pé we can observe a lot of marriages now. Point kan tẹ́ ẹ sọ yẹn, mo fẹ́ ká tún extend it. We have a lot of marriages now, matchmaking. Ṣé mo ọmọ mi, ọ̀rẹ́ mi, so àti àmọ́ ìdílé ara wa, àjọ lówó, àjọ gbáfẹ́ ibì kan náà láti jáde, so àwa fẹ́ kí àwọn ọmọ wa fẹ́ra wọn padà, láì jẹ́ pé àwọn ọmọ yìí, ṣé mo ó wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tàbí wọ́n, ṣe mọ̀, wọn kì í ṣe pé àwọn náà ríra wọn tó ń sọ pé àwọn fẹ́ fẹ́ra wọn, but àwa òbí la decide pé, ah, mi ì fẹ́ kí relationship wa kó dúró síbẹ̀, ẹ jẹ́ ká matchmake wọn, ká dà wọ́n pọ̀ because we are friends.
Láì jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
That does not bring out the oneness of those children. Òun ni gbogbo àlàyé tẹ̀ ń ṣe fún wa nísìnyí pé ó gbọ́dọ̀ wà communal. Mummy ẹ̀ tó wà tẹ̀síwájú, kí tún ní àwọn àmúyẹ?
Àwọn àmúyẹ, you made mention of matchmaking. This matchmaking of a things has ruined so many homes because by the time tẹ́ matchmake àwọn ọmọ yín, tó jẹ́ pé ẹ̀yin fi pé ó yá, ó yẹ kí, ah, kọ́ ọmọ mi àtọmọ lágbájá, ẹ̀yin á wò pé kí the cordial relationship tó wà láàrin àwọn parents kó lè work stronger, wípé so pé táwọn ọmọ wa bá tún fẹ́ra wọn, the thing will continue like that, and it wasn't like that.
Continue like
So ó ti Ó ti fa so many breaking homes, torí pé in the situation tí àwọn ọmọ yẹn tó nífẹ̀ẹ́ ara wọn, táwọn òbí dẹ̀ insist, you might be looking at bóyá ìyá ọmọbìnrin á máa wo ọmọkùnrin tí wọ́n gbà, ọmọ dáadáa ni, ọmọ tó ń tọ́jú ọmọ tó ń tọ́ léere ni.
Ẹ jọ̀ọ́, bá mi ṣàlàyé fún wọn. Tọ́ tọ́ léere.
So ìyá tó ọkùnrin náà á máa wò pé, "Ah, ọmọbìnrin yẹn, ah, mo mọ̀ yẹ́ ẹ̀ dáadáa, wọ́n lẹ́kọ̀ọ́ lé wọn," but ẹ lè má mọ àwọn underneath behaviours tí àwọn ọmọ yẹn ní wà tó ń hù.
Tí wọ́n ní.
Ok, ẹ wo incident tó ṣẹlẹ̀ ń sìn yẹ pẹ̀lú àwọn family kan tán náà, wọ́n pa gbogbo family yẹn.
Family.
Look at the boy tó jẹ́ driver wọn, tó jẹ́ suspect.
Suspect.
Ìyá boy yẹn láti máa sọ wípé jẹ́jẹ́ ló máa ń ṣe, pé òun ò tiẹ̀ ever mọ̀ wípé ó tiẹ̀ ní irú wà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́.
Ó lè ní ìwà yẹn.
Ẹ̀hẹ́n, pé jẹ́jẹ́ ló máa ń lọ, pé kì í báyàn fa wàhálà, and this is the person tó jẹ́ pé ó ti wà nínú ẹgbẹ́ òkùnkùn. So those are the things. Àwọn ọmọ yẹn, wọ́n mọra wọn.
Wọ́n mọ̀ra wọn.
Wọ́n ríra wọn, but àwọn òbí lè máa wò gbà, ọmọ mi, à nítorí ọmọ lágbájá, tọmọ yìí bá fẹ́ lágbájá, Pé it will be okay, and it might not be okay. So in most cases, kò kí ń work.
Kò kí ń work.
In most cases, ó máa, at the end of the day, ó máa di pé ìyàwó máa ní, "Ah, if not for my parents." Ọkọ máa ní, "Ṣé mo tẹ̀ ní mo fẹ́, mo lẹ́ni tí mò ń fẹ́ tẹ́lẹ̀?" So á wá di yam scatter scatter.
Scatter, scatter. Wọ́n máa gbé pọ̀ bí cat and rat.
Cat and rat. So wọ́n á máa wò pé, ah, nítorí pé it's wish of my parents. So the love is not really there. And that is why I said there should be communal relationship and with love as the foundation.
Communal. Yes, when it is Communal.
of the home.
Mummy, orí relationship yìí náà ni mo ṣe wà. Now, a sọ̀rọ̀ nípa matchmaking táwọn òbí ń ṣe. Then there is something I observe nowadays, social media relationship. Because mo fẹ́ ká sọ̀rọ̀ lé ní kíkún kíkún kíkún. We are still on rational, which is communal, one of the attributes and characteristics of a godly marriage. Èyí tí a ti ṣàlàyé, mú mi ṣàlàyé ní kíkún pé ó gbọ́dọ̀ wà nínú ìgbéyàwó kan tẹ̀ tó sọ pé it should be the foundation of this godly marriage. Now, a sọ̀rọ̀ lórí matchmaking. Now, this social media relationship of a thing, mo fẹ́ kí a tún yànnàná ẹ̀ dáadáa, because àwọn ọmọ wa lóde òní, social media life wọn is based on social media. It's not based on the word of God and what the manual tọ́lọ́run fún wa ní ṣe. Because they see this celebrity getting married to this celebrity they met on the social media, wọ́n bẹ̀rẹ̀. A dẹ̀ rí pé along the line náà, gbogbo ẹ̀ kì í ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló wà when it comes to this rational, the communal, the good relationship we are talking about. Mo fẹ́ kí a yànnàná ẹ̀ lórí social media relationship. How effective is it, or how does it affect this godly marriage of a thing we are talking about?
Hallelujah.
Hallelujah.
Social media, if I may say it, social media relationship ó ti wà tipẹ́tipẹ́ o. It's only now that people are abusing it. Because in the olden days, nǹkan tí mo ṣe sọ pé social media ti wà tipẹ́tipẹ́ ni pé Àwọn tó bá rìnrìn àjò lọ sí ìlú òyìnbó, according to bá ṣe máa ń pè nígbà yẹn, So pé ó ń lọ sílùú òyìnbó, ó ń lọ sílùú ọba.
Ó yé mi. Ó yá, ẹ bá mi ṣàlàyé ní kíkún. Nígbà yẹn. Ìlú ọba, òkè òkun.
So ó lọ sókè òkun. So àwọn parents àwọn tó lọ sókè òkun yẹn, tó bá jẹ́ ọkùnrin, wọ́n á ní à pé wọn ò fẹ́ kó fẹ́ òyìnbó, purposely because of our own culture and their own Culture there.
culture and their own culture too.
And ah, mi ò fẹ́ kó fóyìnbó. So wọ́n á wá máa look for ìdílé tó dára, wọ́n á ṣe home kíní wọn dáadáa, findings wọn dáadáa Gidi.
Wọ́n ṣe findings wọn dáadáa. Gidi.
So wọ́n máa pé wọ́n máa mọ ìdílé yẹn. Then ọmọ tó wọ́n ń target lóbìnrin yẹn, wọ́n á máa study ẹ̀. Ìyá ọmọ yẹn á máa rán lọ síbẹ̀.
Síbẹ̀.
Ah, lọ bá mi báyà lágbájá. It's not matter of friendship o this time around.
It's not friendship, kì í ṣe pé wọ́n matchmaking, no.
Wọ́n matchmaking o.
Wọ́n wá.
Wọ́n wá.
Searching, looking.
They are Searching for better somebody.
Somebody for ọmọ tó wà ní ìlú òyìnbó.
ọmọ tó wà nílùú òyìnbó. So at the end of the day, wọ́n ti máa sọ̀rọ̀, wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ti wá yá, wọ́n á bọ́mọ yẹn náà sọ ní means of bí a ṣe ń get wọn gbà yẹn kò dàbí ìsìn tó jẹ́ pé à pápápá tí máa fẹ́ bá ìlú òyìnbó sọ̀rọ̀ nsìn, mo ti bá sọ̀rọ̀. So ó níbi tó máa Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀tún lè ríra wa. Wọ́n á lọ
So wọ́n máa lọ tò àbí kọ́kọ́ lẹ́tà. So but At the end of the day, wọ́n á ṣàsọ fún un pé àwọn ti bá rọ́mọ kan o.
Wáyá wáyá.
So kí ni nǹkan tó dẹ̀ máa wá ṣe? Wọ́n máa post picture Ọmọ yẹn.
ọmọ yẹn.
Wọ́n á post picture yẹn sí i pé kó wo o, ṣó nífẹ̀ẹ́, ṣó like ẹ̀. So picture tó dẹ̀ fẹ́ post ni á jẹ́ picture pé ọmọbìnrin yẹn tó stand on it, standing ovation ló máa wà.
Ovation.
Kì í ṣe pé bóyá ó jókòó.
Ó lọ ṣe photoshoot, ó ti panẹ́pìtì gbogbo ojú.
So, tó máa rí ó máa rí látòkè délẹ̀. Kódà ìgbà yẹn, wọ́n máa ní bàtà kọ́ṣù yẹn nígbà yẹn, wọ́n máa ń pè ní ìlú wa, wọ́n á ní bàṣírí aká. So kò ní wọ kọ́ṣù o, ó máa wọ bàtà tí That is it.
Tí ó máa rí ẹsẹ̀.
So that a lè wò ó látòkè délẹ̀. Àwa wò ṣé o nífẹ̀ẹ́ bó ṣe wà yìí, Ní kò ah, ní inú tẹ̀ wá.
Láìsí makeup.
Lẹ́yìn kí ni iná ń lò gbà yẹn? Eyebrow.
Eyebrow.
Kó dẹ̀ tó di pé o máa máa tọ́ eyebrow, wọ́n á ní o fẹ́ tọ́lẹ̀dì, ó ti máa dé stage kan o tó máa tọ́lẹ̀dì, wà á ti di matured person kó tó bẹ̀rẹ̀ lé o fẹ́ máa lé lẹ́dì.
Eyebrow, O fẹ́ tọ́lẹ̀dì, wà á ti jáde school ṣe Wà á ti wà láàyè rẹ̀.
So ní pé time gbà yẹn, wọ́n á ní, "Ah, àwọn ti study ọmọ yìí o, àwọn ti mọ irú èèyàn tó jẹ́ o, ọmọ dáadáa ni o, kíní kan o, so máa bà wá lójú jẹ́ o." Ah, so and with that we can call it social media marriage, but kì í ṣe pé
Is in a very godly way.
Godly way. So pé Wọ́n ti gbàdúrà sí, wọ́n ti study ọmọ yẹn, Relationship yẹn, wọ́n ti rí pé this one is a wife material.
Wọ́n fi ṣe. Relationship yẹn, wọ́n ti rí.
But nowadays, social media ó ti cause so many problems. Wọ́n ti pàdé lórí ayélujára, àti gbọ́ so many of it tán lọ pa, so many of it tán ti fi ṣe nǹkan òmíì tó jẹ́ pé bóyá ìjókòó ni picture ẹ̀ ó wà lórí ìjókòó àbí face ẹ̀ lásán ló hàn, by the time tó bá máa rí, á rí pé disable ni. So á wá di pé, ah, wọ́n á dẹ̀ ti sọ̀rọ̀ jìnnà.
Sọ̀rọ̀ jìnnà.
Ọ̀nà á
àbájọ ti dájọ́ ìgbéyàwó.
That is it. So and this social media of a thing, omi work o, ètò mi ò kì í work. Most of it doesn't work well. It doesn't work well. So the outcome of it, total failure.
Failure ni.
So it's not been encouraged.
Òun ló tún fa gbogbo wàhálà tá a ní.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé ọ̀nà tí wọ́n gbé gbà, ẹ̀yin wo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ọ̀nà tí wọ́n ń gbé gbà láyé àtijọ́ yẹn àti ọ̀nà tí à ń gbé gbà lónìí. Wọn ò mọlé ara wọn, wọn ò mọ̀nà ara wọn, wọn ò mọ ìyá, wọn ò mọ bàbá, wọn kàn ríra ni.
At all.
I saw fine boy, mo rí fine girl. Àti ẹ̀ tí mo tẹ̀ ti gbọ́ kan tán sọ pé ìyàwó yẹn máa pancake ojú ni, tó yẹ pé nígbà tó wá di pé wọ́n ti ṣègbéyàwó tán lẹ́nu, ìyàwó ti wẹ̀, so ló bá rí pé kì í ṣe ẹni tóun máa ń rí nínú àgọ̀ lòun, nítorí ó ti fi àgọ̀ bò that makeup pin of a thing, ó ti fi panel pit gbogbo ẹ̀. So ìyẹn ló ń post tọkọ rí tó fi fẹ́. So irú ìgbéyàwó bẹ́ẹ̀, kí la fẹ́ sọ nípa ẹ̀? Then there is a particular thing tí wọ́n ń ṣe lóde òní. Wọ́n ní a date, I want a date with my friend. This particular date of a thing, ó máa lọ visit ẹnu lé, ó máa bá ní àjọṣepọ̀ ní ẹni tó rí níjọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ rí ṣe wọ́n ti ń sọ̀rọ̀ lórí social media, wọ́n ti onírúurú náà ti ṣẹlẹ̀.
Wọ́n ti ṣẹlẹ̀ ní social media.
But the particular day tán rí yẹn no goes tán ríra wọn, á call it a date. Nowadays children don't believe in good communal, good relationship. So bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ torí wọ́n bí pé, ah, fine boy ní, fine girl ní, a ti rí, mo ti rí, wọ́n ti lọ visit, something ti dà wọ́n pọ̀, then they go. Irú ìtẹ̀sán yẹn sì wọn ṣé tó má tiẹ̀ fẹ́ gbàdúrà sí bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé they want to pray over such marriage, irú ẹni tí wọ́n ya fọ́tò ẹ̀ tí wọ́n tẹ àtẹ̀tí ṣé mo pé kò tí ì sí ìdàpọ̀ ń bẹ̀?
Before No, fọ́tò yẹn gan ni last stage. Wọ́n á ti ṣe, wọ́n á ti gbàdúrà, wọ́n á ti gbé gbèsè, wọ́n á ti before sending the picture.
Ṣé mo pé Ọlọ́run wá fi ìmọ́lẹ̀ hàn lórí ọ̀nà ìgbéyàwó yẹn?
Yes.
Ìgbéyàwó tẹ́ pé you want to get married, o ti lọ lára èèyàn bíi mẹ́fà méje, o mórúkọ ẹ̀ lọ, àbí wọ́n ti lọ, èèyàn méje mẹ́fà ti lọ lára ẹ̀, because relationship ten sọ yìí ló máa ń fún mi ní concern ni mo fi ṣe fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Okay, imagine a child tó ní profess to be a child of God, ó wá ní òun fẹ́ gbàdúrà lórí ẹni tó ń fẹ́ fẹ́, ó mórúkọ márùn wá, orúkọ márùn. Ẹ mummy, mo fẹ́ kí ayànnà ní orúkọ márùn, kì í ṣe pé, ah, this is the only person I've been going out with o, ẹ bá mi pray lé lórí iṣẹ́ ọ̀nà wà bẹ̀, ṣùgbọ́n mo orúkọ márùn wá.
Yes. Torí pé àwọn márààrún
So àwọn márùn dẹ̀ ti lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ these days ni pé they choose the marriage to be a child play.
Child play.
Yes, because they don't know that marriage is a very serious, serious business, serious journey.
Journey.
So they take it to be child play. And that is why nowadays, ẹ̀rọ àwọn ọmọ 18 years, 20 years, 19 years tó máa máa du pé yes, Wọ́n ṣáà fẹ́ marry.
Pé eré ọmọdé. Wọ́n fẹ́ marry, wọ́n fẹ́ marry.
Wọ́n ṣáà fẹ́ marry, wọ́n ṣáà fẹ́ ṣègbéyàwó.
Wọ́n fẹ́ ṣègbéyàwó.
No any, kò sí experience.
No preparation for it.
Kò sí Preparation. Preparation wọn ni pé wọ́n ṣe fẹ́ ṣe Wedding day.
Wedding day.
Wọ́n mọ̀, wọ́n ti gbàgbé pé wedding yàtọ̀ sí marriage.
Ọjọ́ kan. Marriage.
Wedding is just a it's not even up to 24 hours.
24 Hours. But preparation yẹn máa ń pọ̀ gan.
Yes.
No preparation for this marriage of a team.
Prepared for the wedding day. They didn't prepare Marriage, which is the real something.
Not for the marriage. Prepare for wedding day. Business. They didn't prepare. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Yes, a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Mummy, in relationship, nítorí gbogbo ohun tí ẹ ti sọ lẹ́yìn, so the type of relationship we have can make or mar our marriage. So mo irú gbogbo ìtẹ́ ti ṣàlàyé nípa rational and communal yìí, a ní oríṣiríṣi ọlọ́wọ̀ọ̀wọ́ ìpele ìpele Ìbáṣepọ̀, which we call relationship.
Ìbáṣepọ̀.
Now we have, bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, ó máa ní kan tó jẹ́ pé èmi ni mo sum it up to be a cold relationship, which is detestation, which is full of disgust, which full of hatred, lára ìta ti ṣàlàyé, torí gbà tó máa ríra wọn tán pa ni wọ́n fẹ́ ẹ̀ràn ara wọn. Then another one tí mo tún fẹ́ ṣe a summary of this relationship you are talking about, the cool marriage, èyí tí ẹ ṣàlàyé pé ìfaradà wà ń bẹ, is a marriage that is full of tolerance. Then another one ni warm marriage, a marriage in which both of them make one plus one come together, gẹ́gẹ́ bí arithmetic Ọlọ́run tẹ́ ṣàlàyé. Then ẹlẹ́ẹ̀kẹta, that is the dynamic one, irú tí ẹ sọ pé acceptance. Ṣé mo immediately tó ń rí báyìí, they accept Each other.
each other.
God will bless you, ma.
Amen.
Àwọn characteristics wo lẹ tún lè bá wa ṣàlàyé tá a tún máa gbé yẹ̀wò lónìí ma? Torí ẹyọ kan la ṣì ń sọ látàárọ̀, torí pé a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ so that gbogbo etí tó ń gbọ́ wa, gbogbo ojú tó ń wò wá lé, wọn á lè rí, wọ́n mọ̀ pé nǹkan tí ìgbéyàwó dá lé lórí rèé o. Tó bá ti sọnù nínú ìgbéyàwó wọn, wọ́n á lè tètè padà wá sójú ọ̀nà. Àwọn tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń pilẹ̀ náà, wọ́n mọ̀ pé nǹkan tá a gbọ́dọ̀ kọ́ ìgbéyàwó wa lé lórí rèé o. Mummy, can you give us an insight?
We have three A's of marriage. Letter A of marriage. Àkọ́kọ́, the first A is appearance.
Appearance, ìrírí.
Ìrírí pé báwo lẹni yìí ṣe appear, báwo ló ṣe rí. So in fact, it's even more than three, it's even four. So appearance, attraction.
Appearance shows the manner.
Attraction, then appreciation and acceptance.
Appreciation And acceptance.
So in the first place, how do you appear?
Mẹ́rin.
So èèyàn kàn lè, ẹ mọ̀, appearance yẹn òun ló máa lead to attraction. Bó bá ṣe appear lẹni tó fẹ́ rí ẹ máa pè, ah, òun ni sọni lọ́jọ́, pé ah, mo dẹ̀ like ẹni yìí.
Ìrínisí
And that is why tó jẹ́ pé in the olden days, and we are not talking of this social media of a thing, in the olden days, tẹ bá jọ ń ṣe nígbà yẹn, ṣe mọ̀, lẹ́tà la máa ń kọ, "I want you to be the only mosquito in my net," kìíní kankan.
Lẹ́tà tá a máa vet.
So
A máa vet, a máa fi lẹ́gbàá rò sákú tó bá lè ṣe mistake.
So then nígbà tó bá ti ń di mosquito yẹn tí relationship ti ń ṣe, so àwọn ọkùnrin prefer to go to a lady's home ní very early in the morning.
Yes.
Oní sọ fún o bóun bọ̀ wá o.
No.
So very early in the morning, a kàn yọ síbẹ̀ ni. Ó ní kàn lè parọ́ gbà pé mummy mi rán mi wá sí ọ̀dọ̀ ìyá alágbájá, mo kàn ní kí n kí ẹ.
Ni mo ní Kí n yà.
Ó lè jẹ́ time tí obìnrin ṣẹ̀ṣẹ̀ jí ni, bóyá ó róṣọ mọ́ yà ni, bóyá bẹ́ẹ̀ tí ẹ mọ̀ pé the beauty of God will be there. So a rí pé reality of the beauty.
Pé ẹni tí mo fẹ́ fẹ́, bó ṣe rí rèé, rí ẹ̀ rèé, ṣe nígbà tó wọṣọ, tó múra, tó ti wẹ̀, tó wẹ̀,
Wọṣọ, kì í ṣe pé gbà tó ti wẹ̀, kì í ṣe pé gbà tó ti dress up.
Dress up.
So ó ti rí pé ah, Yes, early morning appearance.
Early morning appearance.
So ó ti rí pé yes, ah, So and that is why tá ìgbà tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó tí wọ́n àbí tó bá mú, tí ọkùnrin bá mú ìyàwó tó fẹ́ fẹ́, tó bá mú lọ sí ilé wọn, wọ́n á ní, "Ah, ó mójú lọ sọ́jà."
fẹ́ lọ sílé Ó mójú lọ sọ́jà, ó mójú lọ sọ́jà. Appearance, acceptance, appreciation, these are the A's of marriage. So we are still going to continue, but before we continue, a fẹ́ sáré lọ sí yàrá agbára. We will be right back. Thank you.
Ignite TV, igniting the good news on your screen.
You are welcome back. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, we are talking about the four A's of marriage. So we are still discussing the first one, which is appearance. Òun ni wọ́n sọ pé nígbà tí ọkùnrin bá jí lọ sílé lówùúrọ̀ kùtùkùtù, ìgbà yẹn ló fẹ́ mọ bí ìyàwó tó ń fẹ́ fẹ́ ṣe rí gangan. Ìgbà yẹn ni beauty tọ́lọ́run fún, ẹwà tọ́lọ́run fún látọ̀run ló máa rí dáadáa.
Pé it's natural.
It's natural. That is appearance. Now, we are talking about attraction now. It is the appearance that begat the attraction. Ló fi máa wò pé, ha, mo yes, n tí mo rí yìí ó dáa.
Yes, nǹkan tó dáa ni mo So it's natural.
Nǹkan tó dáa ni mo rí.
So kì í ṣe pé ó pẹ̀lẹ́, àti pé nígbà yẹn gan kò tíì ṣe pancake rẹpẹtẹ bẹ́yẹn, but at the same time, a máa ń sọ nígbà yẹn, a ní à pé a máa ní pé beauty face needs no powder.
No, it needs no powder. It needs no pancake.
That was then. Nísìnyí wọ́n máa kódà wọ́n máa pancake ẹ̀ tán, wọ́n á tún change ẹ̀, ó tiẹ̀ ní dààmú wò, á máa wò pé ṣé ẹni yìí ni ṣá.
Ẹ ní dá wọn
So wàá máa wà confused.
Mo ti lọ wọ́n kan gbà yẹn Nígbà tó máa jáde, I was asking, ṣé ìyàwó
Wàá wà confused pé ṣé òun ni ṣá, because wọ́n á ti tún dá. So then, ṣé mọ̀, ó ti àṣẹ appearance ó ti attract each of the two of them together.
Together.
So ó ti So ah, mo like ẹ ṣe.
That is, ó ti magnetize wọn.
So and from there, ìbáṣepọ̀ yẹn á bẹ̀rẹ̀, and with that, acceptance á wọlé. Ah, bóyá friendship náà fi bẹ̀rẹ̀ o, á go into relationship, á wá gbé courtship, á wá go to real something.
Á bẹ̀rẹ̀
So and that is acceptance. And after the acceptance, they will now starting to appreciate each other.
Tó bá ti kóṣù lọ, kó gbẹ lọ, ó appreciate ẹ nìyẹn pé mo mọ rírì ni o.
Even before even kóṣù lọ, kó kinní lọ, before yẹ mọ̀, wọ́n á ní wọ́n propose, proposal. So wọ́n ti appreciate ara wọn nìyẹn. So those are the things.
Bàbá ní ká continue nínú proposal.
Ah, ó ọ̀nà tó jìn ní. It's one topic
on its own. One topic on its own. Thank you, mommy. Ẹ ṣé gan. One topic on its own. So you have to appear well. You have to be attracted. You have to be accepted. Then appreciation will now follow in marriage. Mommy, kí wá tún ní àmúyẹ kejì tí a lè sọ nípa ẹ̀?
Àmúyẹ kejì tá a tún lè sọ nípa ẹ̀ ni pé
Godly home.
For godly home, pé are we really, pé godly home, pé Christian home precisely, pé ṣé ìdílé ta fẹ́ fún mi yìí, so ṣé ọkùnrin àti obìnrin, like I said the other time, that are they godly? Ṣé wọ́n ní ìgbàlà ọkàn? Ṣé wọ́n mọ̀ pé Ọlọ́run ti exist at all? So ṣé are they really born again Christians?
Not ordinary Christian. Are they really born again Christian?
Real born again Christian.
Yes, Not a church goer Christian.
That is spiritual compatibility.
Compatibility, yes. Is that spirit in them at all?
They must be compatible.
Yes, Spiritually, in the way of God.
Spiritually. In the way of God.
Yes. Then godly home. Ṣé pé you might be a born again Christian and not be a prayerful Christian.
Christian.
O lè sọ pé born again yẹn, so kó dẹ̀ jẹ́ pé àìmọye born again, you might not be a prayerful Christian. Are they a prayerful Christian? Do they pray together? Do they go to fellowship? Two of them, ṣé wọ́n really believe in that word, which is the word of God?
Spiritual compatibility.
Yes.
Are they truly born again?
Yes.
Nítorí pé ó ṣe pàtàkì o, mummy, bí ẹ ṣe sọ yẹn. Ṣe rí tí couple àbí àwọn tó ń wà nínú tó fẹ́ lọ sínú ìgbéyàwó ò bá wà spiritually compatible, ó máa ń fa wàhálà. A rí pé ó ti bí ọ̀pọ̀lọpọ̀ onírúurú ìpínyà nínú ìgbéyàwó. Nítorí pé tí ọkọ àtìyàwó tí wọn ò bá jẹ́ àtúnbí, táwọn méjèèjì ò bá ń ṣe àtúnbí, tó ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, tí wọ́n mọ ohun tí àtúnbí ń ṣe, tí wọ́n fi Kristi ṣe orí ilé wọn, tí kìí ṣe pé tí ìyàwó bá ń gbé sókè, ọkọ máa fà sílẹ̀, tí kìí ṣe pé tí ọkọ bá ń gbé sókè, ìyàwó máa fà sílẹ̀, pé when it is time to fellowship together, lọ máa ṣe jọ, lọ máa ṣe, I'm still sleeping. When it is time to go to worship God, ẹ máa lọ, àmà bá yín. So what mommy is saying now ni pé àwọn méjèèjì gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́. Ìgbàgbọ́ wọn gbọ́dọ̀ jẹ́ ọ̀kan náà. They must have same faith. This is very, very important when you are building a godly marriage. You two of you must have same faith. Torí tí faith bá ti yàtọ̀, ó ti bí onírúurú, kò ní sí àlàáfíà tó tó nínú ilé yẹn. Kò God will not be the head.
Ẹnìkan á máa lé àfì.
God will not even really be the head of that home, nítorí pé Ọlọ́run ò ń ṣe author of confusion, kò sí níbi rúdurùdu. Tí ìgbàgbọ́ ìyàwó bá ti yàtọ̀ sí ti ọkọ, tí ìgbàgbọ́ ọkọ bá ti yàtọ̀ sí ti ìyàwó, ó máa ń bí onírúurú ọlọ́wọ̀ọ̀wọ̀. Mo fẹ́ kẹ́ tó bá wa sọ ní kíkún, what are those things that is going to beget? Kí ló máa mú jáde nígbà tí though two of them are not in the same faith, two of them are not born again? What is it going to bring about in that marriage they are about to create or they have created?
Kò sí nǹkan tó fẹ́ bring ju pé commotion, confusion, Rúdurùdu, ẹ̀hẹ́n, because àìgbọ́ra ẹni yé, excuse me, misunderstanding máa wà.
Rúdurùdu.
Wọn ò ní lè understand ara wọn because different faith ni.
Wọ́n ní.
Ẹ̀hẹ́n. So èmi á mú tèmi wá, òun á mú tiẹ̀ wá, but it's not the same. So to arrive at the same point, ó máa difficult.
Oh, unitive in purpose, unitive in faith, unitive in every angles of their life. Ó ṣe pàtàkì. So tí ọkọ àti ìyàwó tí wọn ò bá ti ní same faith nínú ìgbàgbọ́ wọn, kó jẹ́ ọ̀kan, èrò wọn kó jẹ́ ọ̀kan, ìmọ̀ wọn kó ṣe ọ̀kan, ó máa ń bí rúdurùdu, confusion, kò sí àlàáfíà, kò sí, even the relationship will go haywire.
At all. Yes. Because marriage is a union, And if that unity is not there, So what is the union?
Union. Kai. You can see what is going on around. Ọ̀pọ̀lọpọ̀ ignorantly, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀. Mo ti rí ẹni tó sọ pé, ah, they are of different faith, so ó dàbí ní pé, ah, màá yí ọkọ mi padà náà, ṣe bí obìnrin ni mí, mo ìgbàgbọ́ mi fẹsẹ̀ múlẹ̀. Mo fẹ́ ká tún sọ̀rọ̀ lórí yẹn dáadáa. Ó bí ní pé òun lè change that particular man tóun bá ti ní ìgbéyàwó. But along the line, mommy, it was the man that changed her. It was the man that changed her. Mo fẹ́ ká tún ṣàlàyé, jẹ́ ká yànnà náà ẹ̀, wàhálà tó máa ń bá ìdíwọ́, àwọn calamity tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìgbéyàwó because they are having different faith. Torí mo ti rí ẹni tó sọ pé, "That's your church you are going, you are not going today." So tí ìyàwó bá dẹ̀ sọ pé, "Èmi lọ o, mo ò lè jẹ́ kí n lọ sí Ọlọ́run mi, mo lọ sí Ọlọ́run tèmi o," Ṣé àlàáfíà máa wà nídìílé? Ṣé àdúrà tó fẹ́ lọ gbà kan ṣó máa ní ìtẹ́wọ́gbà nígbà tí wàhálà ti wà nínú ilé kó tó jáde?
Bẹ́ẹ̀ni.
So some people believe they are born again and the husband they are going to get married or the husband they got married to, àwọn lè change ẹ̀ kúrò nínú faith ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló rọrùn sí ni? Bẹ́ẹ̀ ló easy? Along the line tí mò ń sọ yìí, ó pàpà yí padà sí faith tiẹ̀ ni o. Dèmí yìí, nǹkan tó ń ṣe nìyẹn o. Ó sọ ìgbàgbọ́ tiẹ̀ nù. Ó mú
Ẹ̀ṣẹ̀ bó tiẹ̀ sọ gbàgbọ́ nù ni. Èmi tiẹ̀ ti rí kan, there is a situation tó jẹ́ pé faith ọkọ àti tìyàwó different kinní ni. Ìkan lọ sí ilé ìjọsìn.
Ọ̀nà sílé ìjọsìn tó yàtọ̀.
Tó yàtọ̀, kì í ṣe the same ilé ìjọsìn o.
Lọ́jọ́.
Ẹ̀hẹ́n. Ẹnìkan lọ sí ilé ìjọsìn tónígbàgbọ́, ẹnìkan lọ sí mọ́ṣáláṣí. But all along the marriage was working, títí tán fi bí ọmọ, táwọn ọmọ wọn ti dàgbà, táwọn ọmọ wọn ti ń lọ́kọ. So àwọn ọmọ èyí tó follow ìyá, èyí tó follow bàbá.
Bàbá.
But as time goes on, ṣe mọ̀ gbà tó ti di pé The different teachings ní different Ní mosque, ní churches.
Division ti dé. Teaching division ti wọlé. Church.
So different teachings, different preachers, different teachers wọ́n ti ń dìde. At the end of the day, wọ́n láti máa sọ yìí pé nítorí pé ẹ̀sìn ti ìyá kò papọ̀ mọ́ ti bàbá, pé so gbogbo àwọn ọmọ tí obìnrin yẹn bí, pé they are bastard unless tí ìyá yẹn bá lè padà
Gbogbo wọn bá padà. wá sí ọ̀dọ̀ ọkọ.
wá sí ọ̀dọ̀ ọkọ, pé so pé otherwise, pé gbogbo àwọn ọmọ tó bí out of that ẹ̀sìn tọkọ yẹn, pé those children Bastard ni wọ́n.
Bastard, ọmọ àlè ni.
And that's how they scattered the home. Bí kàtàkàtà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí wàhálà ṣe wọlé nìyẹn. And at the end of the day, ṣe mọ̀, marriage tó ti ń bọ̀ tó That is it.
tó ti ń dùn, tó ti ń di ọmọ ọmọ.
So gbogbo ẹ̀ wá ó wá tiẹ̀ polúkú mọ̀ṣù tó jẹ́ pé, ṣe mọ̀, so those are the things pé if you don't have the same faith, the same God, the same unity of pé ah, pé like pé wọ́n máa ń sọ nínú Christianity pé prayer of agreement.
Ìṣọ̀kan.
Yes, tí ò bá ti sí ìṣọ̀kan, ó máa ń lágbára. So a lè máa wò pé initially, a wò pé ó ń work, ó ń work, but as time goes on, because ṣe mọ̀,
Àwọn yẹn tẹ̀lé àwọn tẹ̀sán tí wàá dàgbà.
Ṣe mọ̀, life
Ìdẹ́mi sọ yẹn ó máa tó 5 years.
Life contract ní marriage.
Ó ti crash. Yes, o ṣe life.
It's a life contract.
Indissoluble.
Yes, and by the time tó bá ti di pé ó ń mẹ́hẹ̀, ó ń mẹ́hẹ̀, wàhálà ń bọ̀ ni.
Ògiri ti lanu. Aláǹgbá ti kó sí.
And that brings breaking homes. Ẹ rí i pé breaking homes, broken homes ti pọ̀ jù.
Ó pọ̀ o.
Òun ló dẹ̀ fà pé káwọn ọmọ yàyàkuyà, because ìgbà tí ò ṣe pé abẹ́ àwọn òbí kan náà, àwọn òbí tó bí wọn,
kan náà lọ́jọ́ tí ẹnu panupọ̀ tọ́ wọn.
tó Mo ti rí òbí kan tó jẹ́ pé ìgbà tó di pé wọ́n break, so bàbá ó káwọn kan sọ́dọ̀, ìyá ó káwọn kan sọ́dọ̀, but as time goes on, ó di pé ọrùn bẹ̀rẹ̀ sí wọ̀ ìyá, ó wá ní pé káwọn ọmọ máa lọ béèrè owó school. So on getting to the place, ọmọ kan wá dé, ló wá ní, "Ah, mommy, I will not like to go to daddy's place again." "Ah, what happened?" Ó ní, "My daddy asked me that, do you know how to do yahoo? I will buy laptop for you." Ah, wípé so pé ibi tó ti máa rówó tó máa fi san school fees ẹ̀.
Because they are not compatible.
So that is it.
Because there is no unity in that family.
So wọ́n ti break, so kálukú ti ń lọ nílùú ẹ̀. So ẹ wo irú ọmọ tán ní kó wá ṣe yahoo. Ẹhẹ́n. So inú ìyá ò dùn sí, bàbá like ẹ̀, and kí lẹ rò pé it will become of that child?
Child. Gbogbo àwa tá à ń wò wá nílé, tá à ń gbọ́ wa, ọ̀rọ̀ wà ń bẹ̀ o, ọgbọ́n wà ń bẹ̀ pẹ̀lú, ẹ̀kọ́ wà ń bẹ̀, ó kún gbogbo ohun tí à ń sọ yìí. Ẹ jẹ́ ká wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní agbo ìgbàgbọ́, even outside Christendom. Ìgbéyàwó tí ń forí ṣọpọ́n lọ́tùn ló ń forí ṣọpọ́n lósì nítorí kò sí unity of purpose, unity of faith. So ó ti fa onírúurú ìpínyà, and this ìpínyà now is telling on the life of the children. And the smallest organization that brought about the last society is our home. Is this family we are talking about. And now when the family is not standing well, there's no way we are going to have a lot of things in the society, a lot of things, negative character, negative behavior in the society. So wọ́n sọ wípé, a sọ wípé, gbogbo alájọ fẹnu kò wípé ìfìmọ̀ṣọ̀kan gbọ́dọ̀ wà ní àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń pilẹ̀ ìgbéyàwó wa. Àwọn èròjà, the characteristics, the attributes tí a ti ní a ti ń ṣàlàyé látẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká máa gbé yẹ̀wò ká tó bẹ̀rẹ̀, ká mọ̀ pé marriage is not like wedding, you just have to organize, ẹ máa pe caterer lọ́tọ̀, ẹ máa pe server lọ́tọ̀.
No, no.
No, this one, you are building it yourself. Àwọn tá a máa fi kọ́ òun ni a ti ń ṣàlàyé pẹ̀lú àwọn ọmọ mi wa látàárọ̀ yìí. So a gbọ́dọ̀ ní ìfìmọ̀ṣọ̀kan jùlọ nínú ìgbéyàwó. It must be God chose, the will of God, not your own will, not your permissive will.
No.
Ó gbọ́dọ̀ jẹ́ ìfẹ́ Ọlọ́run ni pé a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kan, ìfìmọ̀ṣọ̀kan kan, èrè kan, ìdí kan.
Holy Spirit must present.
Ẹ níbi tí ó bá ti sí unity of purpose, tí ó bá ti sí unity spiritually, tí ó bá ti sí unity in faith, ẹ̀mí mímọ́ ò lè jọba. And ẹ̀mí mímọ́ ló dẹ̀ ń ràn wá lọ́wọ́. You can't do it alone, torí pé a ti fi Kristi ṣe ìbẹ̀rẹ̀ àbí ìpìlẹ̀. So ẹ̀mí mímọ́ ló máa ràn wá lọ́wọ́ láti kọ́ ọ. So that is why we are highlighting these attributes, these characteristics, so that àwa tó jẹ́ pé ó ti sọnù nínú ìgbéyàwó wa, à tètè padà lọ máa ṣe é, ká máa fi wọ́n sí. Àwa tá a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ìgbéyàwó, à á lè mú lò. Kristi á ràn wá lọ́wọ́, Kristi á dúró tì wá.
And another thing that is very, very, important in marriage.
Very important Tó ṣe pàtàkì nínú ìgbéyàwó.
Very, very important.
Tí a gbọ́dọ̀ fojú kéré, tí a gbọ́dọ̀ fojú ré náà.
Very, very important that has even caused so many things in the olden days. Oh, in fact, this time around, ó sì ń fa wàhálà in marriage.
Serious one nínú ìgbéyàwó.
Is medical aspect.
Oh.
But did you address your marriage? Somebody that you want to be together with, did you address this thing initially medically?
Thank God o pé mẹ́nu.
It's very, very important.
Ó ṣe pàtàkì o.
Bẹ́ẹ̀ni, ó ti ó ti cause so many problems in the olden days.
Nítorí pé Mo fẹ́ share Mo fẹ́ share, yes, mo fẹ́ share experience kan. God, we are just sharing experience. We are not mocking anybody here. Because of that ignorance of the medical aspect of it, láì mọ irú group àbí nǹkan kan tẹ́ máa ṣàlàyé fún wa sí. The baba and the mama, they love each other and ìgbéyàwó, they are Christian home. They build their marriage on a solid foundation, on Christ the rock. But along the line, wọ́n bímọ kìíní, wọ́n bí kejì, wọ́n bí kẹta, wọ́n bí mẹ́rin, márùn.
Jesus.
SS. Bàbá àti màmá ò yẹ̀ wò, wọn ò mọ̀ wípé ASAS làwọn. Nínú gbogbo ọmọ tí wọ́n bí, ìkan péré
Jẹ́ yes.
AS.
Wọ́n sì lè jẹ́ èyí.
Kò sí èè ṣé kan àbí méjì nínú márùn-ún, ó dà pé méjì, and those méjì are the boys. Gbogbo àwọn mẹ́ta tó kù, obìnrin ni wọ́n. God, we are not mocking anybody. Gbogbo àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yóò sí mọ́. That crisis killed them. Wọ́n ná owó, they have money, they spend money, ṣùgbọ́n owó yóò fùnà because mummy, mo fẹ́ kẹ́ bá wa address issue. Thank God it's your line. Mo fẹ́ kẹ́ bá wa address ẹ̀ kọ́wọn èèyàn gbọ́, kọ́ tún máa gbọ́, torí mo ti rí àwọn kan tó wọ́n fẹ́ marry, wọ́n ní à iṣẹ́ ẹ̀ ti lọ. I was opportune to counsel them. Wọ́n ní, "You are going for medical check-up, ẹ lọ wo gbogbo blood group yín and everything, test your HIV level, test your this level, test your, ẹ wo ti heart, ẹ wo." Ah, kí ló tún dé? Ṣé ìyẹn tún necessary nínú ìgbéyàwó ní ayé tàwa? Wọ́n ní, "Mummy, ẹ gbàgbé àti love ara wa." So I know they are watching me right now. Mummy, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé the adverse effect, the consequence of not going for that medical
They should, in fact, after the appearance and attraction, I think that should be the next thing to do before they go deep. They are the 4 years of marriage. After the appearance and the attraction, I think the next thing to do Is that medical. They should go for medical test.
Ẹ bá sọ kán gbọ́ dáadáa.
They should go for medical test.
Most especially the youth of nowadays.
Eh? Yes, pé a gbọ́dọ̀ mọ̀ pé ṣé kí ni blood group ẹ, kí ni genotype ẹ, kí ni hidden ailment tó ní.
Tó ní.
Yes, kí ni àwọn nǹkan tí o máa ń treat, kí ni àwọn nǹkan tó máa ń ṣe ẹ́. So we have so many things, bóyá asthmatic patient ni, bóyá ó ní cough problem ni, bóyá so many, so many things.
Problem. Ó ní HIV. Mo ti lọ́mọ tó sọ pé àwọn òṣèṣe kúṣe náà owó lè ní HIV.
Ah, kò matter. So pé wọ́n gbọ́dọ̀ Wọ́n gbọ́dọ̀ ṣe full test, eh?
it's not contacted. Ẹ bá wa sọ fún wọn.
Wọ́n gbọ́dọ̀ ṣe complex, we do call it complex Medical checkup, complex one, pé complex Checkup, pé ṣé tẹ rí, that genotype is very, very important.
test. Test.
Mo ti ní ọmọ ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé òun ní AS ni, ẹni tó ń befriend SS, ẹni tó ń befriend ó wá jẹ́ SS.
SS, AS.
And SS.
Ah, mummy.
So at the end of the day, ṣe mọ̀, ìgbà tí ìyá ẹ̀ wá mọ ẹni yẹn, ó mọ ọmọ ọkùnrin, so ìyá ọmọbìnrin ó tún wá ní pé okay, ó lọ sọ́dọ̀ doctor, pé kí doctor advice wọn. Doctor dey advice wọn pé it's not advisable for two of them to marry.
To get married.
No, pé it's not advisable, pé kí kálukú kó rìnrìn lọ́tọ̀ọ̀tọ̀.
Part way.
Later náà ní they prayed about it. That is the problem.
Hey! Ó ní
Pé they have prayed about it and their pastor told them that there's nothing God cannot do, pé Ọlọ́run ló fi ẹ̀jẹ̀ síbẹ̀, pé ó lè change ẹ̀, ó lè manipulate ẹ̀, ó lè ṣe. And at the end of the day, ṣe mọ̀, wọ́n fẹ́ra débi pé ọmọbìnrin ó di ọ̀tá màmá ẹ̀. Màmá ẹ̀ wá ní anyway, pé òun ò ní kẹ́ má fẹ́ra yín o, ṣùgbọ́n òun ò lọ́wọ́ sí i, to the extent pé àwọn parents ọkọ wọ́n rí ìyá bíi pé òun ló ń dí Ló ń di ọmọ àwọn lọ́wọ́ láti pé wọ́n fẹ́ra wọn.
àjẹ́.
So and the woman said no problem. Bàbá tẹ̀ ní kò tí ì tó kàn wọ́n, èyí tó bá ti feel pé ó feel ó better fóun. And at the end of the day, ọmọ yẹn ti ní ọmọ mẹ́rin, I think mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta SS ni wọ́n, and they been spending lots of money on them because wọ́n máa gbẹ̀jẹ̀, wọ́n máa lọ sí hospital, wọ́n máa ní crisis, wọ́n máa ní. So now the lady now started begging her mom. Ìyẹn wá ní ṣé òun lòun òun ṣépè pé kí mummy òun má bínú. Yẹn ní kí ni tòun Pé nǹkan tó ti rí clean clear tó ti
tó ń bẹ̀. Tó ti rí.
And that is why he even sent her to three different doctors, medical doctors.
Láti ẹ lè rí.
Yes, wọ́n dẹ̀ advise ẹ̀ pé no. So pé ṣé òun lòun wá, ṣé òun lòun fi SS sí àwọn ọmọ lára ni?
ẹ̀jẹ̀ síbẹ̀ ni?
Even there is no even single AS, pé tán á tẹ̀ manage all of them SS. They take after their daddy's genotype, and òun ló mọ nǹkan tí ojú òun ti rí sí. So those are the things pé that medical check-up, medical test, Oh, very, very important.
Very, very. Very, very.
Very, very important.
Ẹ ṣé mummy, ẹ kú ohùn, ẹ kú àtàárọ̀. Very, very important láti yẹ genotype, ká mọ ẹ̀jẹ̀, ká mọ hidden ailments or whatsoever tá a bá ní.
Ailments.
Ṣé rí, tó bá jẹ́ pé a lè fẹ́ra àwọn bí mummy ṣe ṣàlàyé, àwọn doctor á sọ pé we can go ahead. There are some things that prayer cannot do.
No.
Don't let us deceive ourselves. We are still coming back to explain more on that. Ohun wà ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò ọ̀fun kò jẹ́. Till we come your way next week to continue from where we stop. Checking your blood group, medical aspect of it la wà. So we are going to come back next week. So àtúwá ṣàlàyé ní kíkún torí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti ìsọ̀tàn. I still remain your host, Joke Adejimi, and my mommy here.
Rachel Ayọ̀tòkọ̀.
Till we come your way next week.
Bye.
Bye.